Tún máa sọ̀rọ̀ Aláàfin lọ́tẹ̀ yìí ládùúrú tó fojú Aláàfin àná rí. Alimọ̀rúfù kò dìgbò bá porúkọ ẹnìkankan, ẹ jẹ́ á dárúkọ rẹ̀.
Sọ̀rọ̀ gbogbo ìmọ̀ràn tẹ́ ń gbà lọ́wọ́ Aláàfin, a máa ṣẹ̀ṣẹ̀ wá fàájà ni. Mi ì ní play lẹ́nìí, bọ̀ máa play ní next voice message. Gbogbo ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ ìgbà ẹlẹ́ máa mọ̀ wípé Aláàfin kì í ṣe ọba téèyàn rí bí. Mo fi Ọlọ́run búra, mo ní voice yẹn lọ́wọ́, mo ṣe àpọ́nlé fún Ọ̀ọ̀ni, mi ò fẹ́ play voice òun àti bàbá. Gbogbo bó ṣe ń gba ìmọ̀ràn lọ́wọ́ Aláàfin, gbogbo bó ṣe mọ ìtumọ̀ Aláàfin ló mọ ìtumọ̀ Ọ̀ọ̀ni. A gbọ́ pé wọ́n ní Ọ̀ọ̀ni Ifẹ̀ àná wà lára àwọn tó ń dí wa lọ́wọ́. Wọ́n claim olórí ọba. Ẹ má claim olórí ọba níbi táláàfin wà o. Mo sáré sọ yẹn mo mọ́. Àwọn tá à ń lo bàbá mi fún bàbá wa ní gbòó torí ẹ tó bá kódà ojú Aláàfin lọ, ojú Ọ̀ọ̀ni lọ, ojú Aláké lọ, ojú Àwùjalẹ̀ lọ, ojú Olúwo lọ, ojú ọmọ Èkó lọ, gbogbo ẹnu mo fi sọ ẹ gbé kiri.
Dùndú rẹ̀ ńlá ta ntó imú ẹ mọ́ tàtàpò lọ látògbómọ̀ṣọ́ lọ sí Ẹdẹ, ó fẹ́ yọnu sí àwọn ẹni ẹlẹ́ni lọ́hùn. Bàbá Tìmí Ẹdẹ jẹ́ ó jẹ̀ràn ẹ̀ débi tó o fẹ́ tún máa nù ún lọ́rọ̀. Ńbolẹ̀ tíjọ jẹun kan gbá tó o ti fi Sunday Igboho gbé gbogbo ọba ilẹ̀ Yorùbá ipò ju gbogbo wọn lọ. Ìwọ onísọkúsọ, kí ló dé? Ìwọ nìkan ni? Ṣé ìwọ nìkan ni? Sọba tán sì ń sọ pé kinní kan kinní kan ṣẹlẹ̀, nǹkan kan ìgbà wo ṣẹlẹ̀? Abéèrè ojú wa tì ọ́. Ẹ̀yin ń pera yín ní ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá, Ifá wa ń lọ mú yàn ní Amẹ́ríkà. Ṣé rí ọ̀rọ̀ ọba tó ṣẹlẹ̀ tí gbogbo èèyàn ń gbé káàkiri, ọba Aláàfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ joyè, mọ̀ ṣe o. Ọba Aláàfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ joyè, ṣé inú ọ̀pọ̀lọpọ̀ ò dùn sí ni wàhálà fi tó yìí ni àbí báwo? Torí kò tiẹ̀ wá yé èmi o. Àfìgbà tí mo rí fídíò tí Almaroof ṣe, torí èmi ò ń dàyàn pé o, mi ò dẹ̀ níjà pẹ̀lú anybody, ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni. Mà ṣe o. Ṣe rí, ẹ dákun, ta ló kó bá àwọn ọmọ Yorùbá náà? Ta lẹni tó kó bá ẹ̀yin ọmọ Yorùbá tàbí àwa ọmọ Yorùbá? Mi ní yọra mi, tá ń kó bá wa ná? Nínú ẹ̀sìn Islam kò sí déédéé, kò sásopọ̀. Nínú ti Kìrìsìtẹ́nì kò sásopọ̀. Nínú toníṣẹ̀ṣe kò sásopọ̀. Inú èwo la wá wà báyìí nísìn? Almaroof, sórí kò dìgbà tán bá ní èèyàn mu gbó tàbí èèyàn mu koroládò àbí bò náà ṣe pè. Mọ́ sì mí gbọ́ o, Almaroof, má sì mí gbọ́ rárá. Dùndú rẹ̀ ńlá ta too much. Lọ fún check up, doctor and spiritual. Lọ fún check up dáadáa. Àìjẹ́ bẹ́ẹ̀, ọjọ́ iwájú rẹ̀ yóò dáa o. Èmi ò ń fi ẹnu òdì báyàn sọ̀rọ̀. Almaroof, mo tún rí ṣóò tó ṣe fún kábíyèsí Ẹdẹ, kábíyèsí Tìmí Ẹdẹ. Ìwọ ní kábíyèsí Tìmí Ẹdẹ ó kúnlẹ̀ fún Ṣéwù nílọrin. Ṣéwù, Ṣéwù, Ọlọ́run jẹ́ Kẹ́mi bàbá ogun. Oníkálukú làálàá rẹ̀. Almaroof.
Ṣé o mọ̀ pé àìmọye èèyàn ló ti bá pàdé nínú ìrìn àjò rẹ̀? O ti bá àìmọye èèyàn pàdé nínú ìrìn àjò rẹ̀, tó sì jẹ́ pé kódà bó bá ní nǹkan rẹ̀ ṣe, o lè ti torí ẹ̀ kó lọ lé, tàbí nílùú èbó yẹn náà kó ti torí ẹ̀ kó dẹ̀ lọ ọbẹ̀ kó lọ bá ṣe ṣíṣe, tàbí kí nǹkan dáadáa ó pa yín pọ̀. Ọkọ onítọ̀hún ó pè ọ́ tàbí kí wọ́n náà ó pe onítọ̀hún. Ẹdẹ sí Ìlọrin wọn ò jìnnà. Ẹdẹ sí Ìlọrin wọn ò jìnnà rárá. Ayé àtijọ́ ni mọ̀fẹ́ lágbájá, mọ̀fẹ́ tàmẹ̀dùn, ọmọ mi ni o fẹ́, nǹkan kan ni o fẹ́, a ti rò pọ̀ mọ́ra wa. Ó dá gbogbo ọ̀rọ̀ tóun wá ń sọ ètò nígbà náà. Kábíyèsí wa Tìmí Ẹdẹ, dákun, tí n bá ń porúkọ yín kó lè bá a yọ̀ lẹ́nu, kó lè bá a dùn ní. Kọ́rọ̀ yìí ó lè bá a ṣe sọ ni, kì í ṣàrífín rárá. Ẹ jẹ́ ká fún ọmọ aláìlójútì ẹ aláìlẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká fún un ní gbólóhùn. Almaroof, bí mo fi jọ́ kan jù ọ lọ, wàláyé ò lè fi ọ̀bẹ bù ú. Ọpọlọ eku, kódà ọpọlọ ọmọdé ó yá ju ọpọlọ orí rẹ lọ. Nǹkan tó o bá ti ṣe tẹ́lẹ̀ ò kì í rántí ni. Mo béèrè, àwọn wo náà yàn ọ́ sí sọ̀rọ̀sọ̀rọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ náà? Tó ló jẹ́ kan nù sọ̀rọ̀sọ̀rọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn wo? Àwọn ẹni bá ń gbé, wọ́n ń gbọ́ tẹnu rẹ̀, wọ́n ń wù ọ́ níwò wípé ọmọkùnrin yìí ò gbádùn ni. Ọ̀rọ̀ ọjà kọ́ ọ̀, Almaroof. Ìyàwó rẹ̀ lè jáde kó gbìjà ẹ̀ o, tí ò bá mọ bí ó ṣe fi ìtàn kó fi kì ọ́ mọ́lẹ̀. Tá a bá ń bú àwọn obìnrin míì ipe ọkọ wọn ò báyìí, tó bá yarú, tó bá ń sọ̀rọ̀ bí Almaroof báyìí níta, ẹ̀tọ́ obìnrin yẹn tó sì nífẹ̀ẹ́ rẹ̀, ẹ̀tọ́ rẹ̀ lè ní kó kópa lẹ́nu mọ́, kó máa wò níbi dèdèrìn. Adójútì ní nǹkan tó ń ṣe. Ò ń dójú ti àwọn ọ̀rẹ́ ìyàwó rẹ̀ gangan. Kì í tún ṣe ìyàwó ẹ o, torí kádàrá aláwa kàǹkàdìrí ntọ́lọ̀ ti kọ́ mọ́, ó ti kọ́ mọ́ náà. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ìyàwó rẹ̀ ò ń dójú tì wọ́n. Àwọn ẹni tó sọ tán tún kó tán tún mú ẹni bí ọ̀rẹ́, ò ń dójú tì wọ́n níbi ọ̀rọ̀ sísọ. Kí ló fẹ́ gbà nù kó o máa dorí àwọn ọba pọ̀? Kí ni nǹkan tó o fẹ́ gbà? Gbogbo ẹgbẹ́ tó wà nínú rẹ̀ pátá, àríyọrí nǹkan kan. Ọjọ́ kìíní àná ṣe bí wọ́n fi ọ́ jẹ olórí nǹkan kan ní ẹgbẹ́ ọmọ Ọ̀yàn ni. Wọ́n mọ̀ padà yọ ọ́ bí jìgá ni. Tí Yorùbá Nation tẹ́ ń ṣe yìí náà, èyí tó kópa nínú wàhálà tó ṣẹlẹ̀ nínú yìí ló pọ̀ jù tí wọ Almaroof kópa. Dákun Almaroof, jáde kó o bú mi dáadáa. Tí àwọn onílàákàyè bá gbọ́ ọ̀rọ̀ wa, àwa méjèèjì. Bàbá Tìmí Ẹdẹ, kábíyèsí, wọ́n lọ Ìlọrin, ọ̀rẹ́ lè pa wọ́n pọ̀ tàbí kán jẹ́ senior wọn. Ńgbà bàbá Tinubu fi lọ sí Ìlọrin, ó gbọ́ ìtàn tí bàbá pa ni. Wọ́n ní bàbá kábíyèsí nílọrin, ṣéwù nílọrin, emir nílọrin, àwọn lọ́balọ́ba ń jókòó tì wọ́n, aládé aládé wọ́n ń jókòó tì wọ́n nínú ààfin. Tó o bá ní fọ́tò, mo lè bọ́ ọ wá jáde. Almaroof, Ọ̀yọ́ ọbọ ní tiẹ̀ ná. Ó mọ̀ ga lára ẹ o. Tán bá wá kúnlẹ̀ tán rẹ̀spẹ̀tì wọn.
Adé ń bẹ lórí bàbá wa Tìmí Ẹdẹ. Emir Adé náà ni náà ń pè ní Emir, King, King of Ìlọrin, King of Saudi, King of ilẹ̀ Haúsá ìní emir. Èdè ní emir yìí. Ṣóyìnbó ń pe ọba lọ́ba ni, king náà ń pè é. Olórí làwa ń pobìnrin, princess náà làwọn òyìnbó ń pe obìnrin. Alimarufu mẹ́bà Amẹ́ríkà ló wà, ó sì ń proud ipò kàwé, ọ̀gá ọlọ́pàá ni ẹ́ l'Amẹ́ríkà. Kò yọ lára ẹ̀ tó tí bàbá wa Tìmí Ẹdẹ bá wá respect emir, ó ti pọ̀ jù. Njó ni wọ pẹ̀lú bàbá Tìmí Ẹdẹ, njó lẹ́jọ́ sọ̀rọ̀ pọ̀, jẹ́ tíjọ́ sọ̀rọ̀ pọ̀ rí débi tí ń dojú ti ìwọ ta ni? Aláàfin tó ń wá ń sọ̀rọ̀ ní ìsìn, ó mọ tó fojú Aláàfin àná rí ni. Kábíyèsí bàbá Lámídì, ọ̀run re o. Sunday Igboho mọ̀ lójú bàbá Aláàfin lọ débi bàbá wa Ọ̀nìrìṣà tó bá wá wí bẹ́ẹ̀ sọ ti pọ̀ jù ni. Sunday lẹ́gbẹ̀ẹ́ bàbá wa òrìṣà. Bàbá wa Ọ̀ọ̀ni sí Sunday Igboho, èwo ni ọba, èwo ló jura wọn lọ? Ẹ kàn máa fẹ́ kí Sunday ò máa fetí òun náà sì ní kò mọ kó pe gbogbo ẹ̀yin ẹlẹ́nu yíyọ̀ tẹ́ ń ṣàkóbá fún, kò mọ kó pè ń jókòó ipe ìtàn kan wà ńlẹ̀ o, ẹ má jẹ́ wọn máa kókò kúkò nǹkan tó jẹ́ pé ntẹ́ gbọ́dọ̀ gbàgbé ni kẹ́tọ́ pilẹ̀ òmíì. Ìwọ Àlìmọ̀rúfù, ṣé owó orí nẹ́ẹ̀tì ló ń wá ni, èrò ló ń wá kérò ní àbíbò? Ṣé wọn ìmọ̀ ọ́ tó? Ayé ti mọ̀ ọ́ lónísọkúsọ. Àlìmọ̀rúfù, wàláyé mi ìyá kàṣẹ́ẹ̀tì mo ń sọ̀rọ̀. Tí ó bá jẹ́ pé ìyá kan náà bàbá kan náà ló bá jọ bí èmi pẹ̀lú rẹ̀, ń bá ti dìzó rẹ̀. Ó wà l'Amẹ́ríkà, ara tí ń sọ fáwọn aráalé nù, ẹni yìí ju ẹlòmíì lọ nílùú èbó yìí, ó kọ nílùú èbó o. Tẹlòmíì bá náà lẹ̀bi tó àṣà báyìí, ó ti rẹ̀ ẹ́, iṣẹ́ ni bí ẹṣin. Ìwọ ti gbàgbé pé o ti fi Sunday Igboho wé Aláàfin ni, tó o lójú Aláàfin ló ju Aláké lọ, ààbọ̀ kò bóde. Ìwọ onísọkúsọ yìí. Aláàfin tán wá jẹ lónìí, kábíyèsí o, bírọ́dà wa adé òpẹ́ lórí, o ti jẹ, o ti joyè yìí náà, o ti jẹ́ àjẹgbé. Wọ́n bá a lò rà á, wọ́n ti sọrú ẹ̀ fọ́ni rí. Ọ̀run ò ti torí ẹ̀ ya bọ́ọ̀lẹ̀ ayé social media ni. Kábíyèsí Aláàfin tuntun, adé apẹ́ lórí. Ẹ má jẹ́ kí àwọn ọmọ ọmọ ọ̀sán, ẹ má jẹ́ kó kankan kan ṣàkóbá fún yín. Ẹ wo Àlìmọ̀rúfù dáadáa, tó bá lóun wálé òun gbìjà yín, òun ní kinní kan yín, irọ́ ni. Bó ṣe ní ohun Aláàfin àná lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó ṣe kátó Aláàfin òní mọ́wọ́. Àlìmọ̀rúfù ṣàgbéjẹmọ́wọ́, dùndú rẹ̀ ńlá ta púpọ̀ jù. Wàláì, blọ́gà ni ẹ, blọ́gà sọ̀rọ̀sọ̀rọ̀ ni ẹ, sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi náà njọgbọ́. Tìmí Ẹdẹ, kábíyèsí Tìmí Ẹdẹ tó tún lọ ta mọ́ yẹn, mo fẹ́ fi yí ọ. N tó bá ti jẹ mọ́lẹ̀ Yorùbá, àwa ìṣàì lójútì àní tìtorí ipá gbé nǹkan kan ńlá dání. Ìgbà kan ló lẹ́lòmíì ti wà láìrí oúnjẹ jẹ, Ọlọ́run ló gbé sípò yẹn. Kò gbéra ẹ̀ nígbè ipe ta lèmi ni. Ó mọ̀pò tí bàbá wa Emir of Ìlọrin, ó mọ̀pò tán wà kó tó di pé wọ́n di emir. Tán bá láwọn wo ni lọ́ọ̀yà. Bàbá emir jẹ́ kan nílùú àgbáyé láì ṣe Áfíríkà nìkan, kò síbi tí ò ta gbò sí. Káwá tó tún sọ pé ó tún wá jẹ́ emir ńlá kan ní odidi ìlú tí àwọn ọba ń péjọ tán jọ ń jókòó, àtoníṣẹ̀ṣe àtèyí tí ò ṣẹ̀ṣe, wọ́n jọ ń wà láàfin. Tó bá jẹ́ yẹn lẹ fẹ́ gbọ́. Àá, ojú ò tiẹ̀ tì ọ́ kó o tún máa sọ̀rọ̀ Aláàfin lọ́tẹ̀ yìí ládùúrú tó o fojú Aláàfin àná rí. Alimọ̀rúfù kò dìgbò bá porúkọ ẹnìkankan, ẹ jẹ́ á dárúkọ rẹ̀. Dùndú rẹ̀ ńlá ta ntọ́ imú ẹ mọ́ tàtàpò lọ látògbómọ̀ṣọ́ lọ sí Ẹdẹ. Ó fẹ́ yọnu sí àwọn ẹni ẹlẹ́ni lọ́hùn. Bàbá Tìmí Ẹdẹ jẹ́ ó jẹ́ràn ẹ̀ débi tó o fẹ́ tún máa nù ún lọ́rọ̀. Ńbo lẹ ti jọ jẹun kan gbá tó o ti fi Sunday Igboho wé gbogbo ọba ilẹ̀ Yorùbá, ipò ju gbogbo wọn lọ, ìwọ onísọkúsọ yìí. Sunday Igboho mọ gbogbo tẹ́ ẹ ti kọ́ọ̀sì nínú ìgbésí ayé òun náà sì òun náà tún òun gan-an. Ah, mi ò mọ tí mo lè pe Sunday Igboho tí gbogbo ọlá tó o ní Sunday Igboho. Ó rí àwọn ẹni rere mọ́, ó rí àwọn ẹni yìrìn mọ́. Ẹ mọ́ purọ́ fáyé mọ́. Wọ́n ti tà ọ́ kọjá ibi tó tí ò yẹ kó o ti ríra rẹ̀. Àá, ó ti yẹ ojú báyìí lọ. Àbó ṣe bí wọ́n yìn ọ́ ní gbogbo orúkọ tá ń pè ọ́ níta ni. Àbùkù ńlá náà ti kó bá ẹ̀. Alimọ̀rúfù, ó mọ̀ láyà o. Ó ṣe kúkú dúró l'Ògbómọ̀ṣọ́. Kúkú dúró l'Ògbómọ̀ṣọ́, má tún ta mọ́ Ẹdẹ lọ. Mẹbí nù yín nù Yorùbá Nation lẹ́lẹ́lọ́ pa Olúwo. Tẹ́ ẹ ló gbé Fúlàní sílé. Òun ni kú kàn. Ńlòun náà fi ń fojú yín hàn mọ́ bò. Alimọ̀rúfù. Ó mọ̀ ga lára ẹ o. Tá a bá ń bẹ̀rù ká bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀. Ìwọ ni ta ni téèyàn bẹ̀rù, ìwọ ni ta ni. Nítorí o jẹ́nu yàrá ẹ kó o ní owó ò lè ní tó kárúnà. Odidi ọba Ọ̀jájá ó wàá gbé púrúfù jáde o. Àbó ṣe bá Amẹ́ríkà tó wà yẹn, ọ̀run ló wà ní. Kò sí bí ẹjọ́ ò ti lè wá bá ẹ̀, Alimọ̀rúfù. Kò sí bí ò ti lè jẹ́jọ́. Àwọn ẹni sọ fún ọ tí wọn ò bá lè sọ jáde, ìwọ lẹ́lẹ́nu, ìwọ lẹ́lẹ́nu jáwáyà, ìwọ olùránṣẹ́ èṣù, ìránṣẹ́ àṣetáàní, torí wọ́n tiẹ̀ ń lé sùdà.
Alimọ̀rúfù ó mọ̀ ń dán nǹkan wò. Mo rí tájànàkú náà ṣe ọ́díò yẹn, mo ní hẹ́n, nǹkan mọ̀ tí ẹrẹ́rẹ́ ti rùn. Ó dáa sáwọn ọba méjèèjì tó wá fẹ́ máa fi ta yín, ọba Fúlàní, and then ǹjẹ́ wọ́n mọ bí àwọn ọ̀ràn bàbá rẹ̀ ti jáde? Ṣé Fúlàní ò sí l'Ógbómọ̀ṣọ́? Kò ti bá nùràn Ògbómọ̀ṣọ́ sùn tán bímọ fún un. Alimọ̀rúfù, mọ́ ṣàkóbá, mọ́ ṣe àkóbá àwọn òsínú ẹni tí ń rìnyàn fi ń nulẹ̀ Yorùbá tiwa o. Àwa ìsí ìgbà kan ríyàn fín. Tọ́ba bá ṣẹ̀ tójú rẹ̀ ti rí pé wọ́n. Aláàfin tá a ṣẹ̀ṣẹ̀ jẹ ní ìsìn, kábíyèsí, mo tún fà yín létí, ẹ ṣọ́ra fálùmọ̀rúfù, ó tún fẹ́ kó gbó sí yín lápò lẹ́rí yẹn. Kí ló dé? Ìwọ nìkan ni? Ṣé ìwọ nìkan ni? Sọ́ba tán sì ń sọ pé kinní kan kinní kan ṣẹlẹ̀, nǹkan kan ìgbà wo ṣẹlẹ̀? Abéèrè ojú wa tì ọ́. Ẹ̀yin ń pera yín ní ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá, Ifá wa ń lọ mú yàn ní Amẹ́ríkà kó o lè bá àmọ́ ìpínlẹ̀ Yorùbá ẹ ti sọ́ di ahoro, ẹ ti sọ́ di ìdàkudà, kódà ilẹ̀ Fúlàní wá yá julẹ̀ Yorùbá wa òun náà lọ. Àbó mọ̀ ni nǹkan àjókòó ni tó wà nílẹ̀ yìí, ìnìwọ́ wá fi ń yàkàyàkà àwọn ẹni ẹlẹ́ni. Ń bo lọ ní ti ráyè pé ẹ mọ́ jọba. Ilé Ifẹ̀ lọ níwà, Ògbómọ̀ṣọ́ sì wà ń bí ó wà. Tọ́ba àtọ́ba bá ń tahùn síra wọn, kò kàn ayé, kò kàn wá. Àwọn náà mọ bí wọ́n ó ṣe parí ẹ̀. Ṣó o bá wọn jẹ́ ń bẹ̀ ni? Àbó o bá wọn mú ń bẹ̀? Àbó ẹjọ́ gbóṣùbà fúnra yín? Ìwo eku ọ̀dá dá burúkú yìí. Bàbá Tìmí Ẹdẹ ló tún ta mọ́ pẹ̀lú bàbá nílọrin. Ṣéwù tí ó tún ń gbé oríkì lórí. Àṣé ìwọ gangan kó o má jẹ́ oníwà àgàbàgebè báyìí kí n pàdé rẹ níta tí mo sì ti mọ̀ ọ́ rí, tàbá àtijọ́ kàwé rí, tàbọ̀ ti gbà mí lẹ̀ ní nǹkan kan rí. Ó ti di dandan ìní wo pé torí pé mo fọjọ́ jù ọ lọ. Nọ́mbà ni, kódà kó má tún jẹ́ nọ́mbà. Bí Yorùbá ṣe é ṣe nu, ó dáa. Kí ni sáà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ gbà sórí burúkú òun àrùn tẹ́ ẹ̀ ń sọ kiri náà ni. Ó ti di dandan kí n pè, kódà kí n dì mọ́, kí n tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀, kí n kúnlẹ̀ fún ọ. Igi mú jìnnà sórí. Bàbá wa Tinubu ó ń kí bàbá àtọ́ba àti pírẹ́sídẹ́ǹtì, kí ni wọ́n yàtọ̀ síra wọn? Ó ń kí bàbá Buhari lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wàláì bàbá Tinubu tún tẹ̀ fún Buhari ni. Ó tẹ̀ fún Buhari. Bàbá wa Ọbásanjọ́ wọ́n ń kúnlẹ̀ fún ọba míì. Gbogbo fọ́tò wà nílẹ̀ àbọ̀ kó bọ́tà tó rí. Àṣà Yorùbá ò lè parẹ́. Kí wàá lẹ wá ń jà sí tẹ́ ń kó àdá ìbọn lọ káwọn ọba mọ́lé? Ntí Sunday Igboho fi ju Aláké lọ, tẹ́ ẹ ló fi ju Àwùjalẹ̀ lọ, ojú Ọ̀ní lọ, ojú Aláàfin lọ. Onísọkúsọ adíjàlẹ̀ adísí ilẹ̀ ní ẹ́ Alimoruf, gbogbo ẹnu ni mo fi sọ. Ọ̀rọ̀ ọdún lẹ́nu ẹ. Ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀ ó jẹ́ kan nílùú bo. Ìwọ túlùtúlù fẹnu túlù fẹnu jáwáyà fẹnu bàlújẹ́, kì í sọ̀rọ̀ ọjà o.
Èmi ò sì ní o má fún un lésì o, kó má ṣe wọ nìkan gan. You are a disgrace man in Yoruba land. You are a disgrace man in society. Almaroof. Ọlọ́run, torí o máa sọ pé o fẹ́ pẹjọ́, dákun tètè pè mí lẹ́jọ́. Ìlú èbó kan náà lèmi pẹ̀lú rẹ̀ jọ wà. Ó wà lamẹ́ríkà, mo wà ní Germany, giant country méjì ni. Ǹjọ́ gbọ́? Kábíyèsí Ọ̀ọ̀ni lónìí kì í ṣe àbúrò rẹ̀, kì í sì ṣe ẹ̀gbọ́n rẹ̀, kì í sọmọ ìyá rẹ̀. Bàbá wa nílọrin àti bàbá Tìmí Ẹdẹ wọn, kódà wọn ò mọ̀ mí rí. But kí ló mú ẹ máa sọ̀sọ́kùsọ àṣẹ ọmọ Yorùbá lẹ́nu? Sunday Igboho tó ju Olúwo lọ, Sunday Igboho tó lójú Ọ̀nìrìṣà lọ, Sunday Igboho tó lójú bàbá Aláàfin lọ, àti tànà àti tìjẹta olójú lọ. Aláwo dé ẹnu ẹ tó fi ń sọ̀sọ̀kúsọ kiri, tó fi ń díjà lẹ́ẹ̀lẹ̀. Ojú kí ló fẹ́ lọ fi wò wọ́n láàfin? Ojú kí ló fẹ́ fi wò wọ́n? Ẹ mo kí bàbá Olúwo, ó ti kí wọn congratulation. Mùnáfìkì sòǹdókò, ọ̀dàlẹ̀ ọkùnrin, asorunwájú pọ̀ mọ́ tí pàkọ́. Alimarufu, èmi ìyá kàṣẹ́ẹ̀tì ni mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Ǹjọ́gbọ́n fún mi lésì ìyókù ọ̀rọ̀ rẹ pẹ̀lú èsì ọ̀rọ̀ rẹ pẹ̀lú fídíò láàmú gbé kiri, kó o wá gbé tèmi káàkiri, kó o gbé tèmi jáde. Wọ́n ní ẹ máa ṣe kẹ́ ẹ máa fọ ohùn sí YouTube, kẹ́ ẹ ya wèrè sórí YouTube ni. A béèrè lọ́wọ́ ẹ̀. Wo ní sọkúsọ ẹlẹ́nu já wáyà. Ẹ fẹnu dógun lẹ́lẹ̀ tẹ́ ẹ máa sá kiri ni. Ẹ fi ẹnu yín dá ogun lẹ́lẹ̀ lè dúró. Kí ló dé? Ẹjẹ́ arímú mi náà tá ń kó bá yín. Ilẹ̀ tí wọ́n gbé fún ọ pé o lọ rà fún Yorùbá Nation, ṣé ẹ gbingi kaṣú sínú àbẹ́gẹ́lẹ́ gbìn síbẹ̀? Àwọn Yorùbá wo lẹ tún fẹ́ mú múgùn? Gbogbo ọlọ́mọ ti sọmọ wọn wọlé. Ẹ̀yin ìka aláìda yìí. Ẹ̀ẹ̀kan oṣù lẹ̀dá kú, Ọlọ́run ló mẹni tó máa yè é. Ǹjẹ́ gbọ́, ẹ̀yin aláìlójútì tẹ́ ẹ̀rọ orí wò pé ha omi ti tán nílẹ̀ Yorùbá. Ifá ń lọ múyàn ní Amẹ́ríkà, ṣé ò kódà ká tiẹ̀ wá lówó náà ní, ṣé ò sí ẹni tó tún ká kébù nílẹ̀ Yorùbá mọ́ ni? Ìṣẹ̀ṣe, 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 kí wàá ní ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe yín ò wá ṣiṣẹ́ ìṣẹ̀ṣe nílùú rẹ̀ mọ́. Ó ń lọ ṣiṣẹ́ lamẹ́ríkà, ń ṣiṣẹ́ ní London, ń ṣiṣẹ́ ní gbogbo ẹ̀. Ojú tì yín. Abẹ tọ́jú gbogbo fídíò ẹ toró tó sì máa yí ẹnu. Mo retí èsì ẹ o.